Ètò tí a ṣe sílẹ̀ fún ìrántí olóògbé Kábíyèsí Anthony Akínrìnádé ni a fi ìdánilẹ́kọ̀ọ́ kékeré yìí sí. Mo mọ̀ ẹ́ pé ìdánilẹ́kọ̀ọ́ nípa ìlera àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì kò jẹ́ tuntun nínú ìjọ yìí àti ṣe ti ọjọ́ ti pẹ́. A máa tún tẹ̀síwájú díẹ̀ sí i. Gbogbo àtàbá kálíbà máa rí pé níbi ọ̀sẹ̀ 4 sẹ́yìn sí 5 sí 6, ọkùnrin kan ọlọ́rọ̀ ni ní Ìyànà Ìpájà, ìyàwó ẹ̀ ṣe 60th birthday, ó dẹ̀ ṣubú ní inú church, ó dẹ̀ papòdà. Ọlọ́run jẹ́ ká rí láburú. Ṣùgbọ́n nǹkan kékeré wà jẹ́ pé nínú ìjọ yẹn, nínú ìjọsìn, ilé ìjọsìn yẹn, pé kí wọ́n lè ṣe láti fi dóòlà ẹ̀mí ẹ̀. Tó bá tiẹ̀ máa yìí kú, tàbá ní pé wọ́n gbìyànjú tí ó yẹ pé kò náà wọn kan ní owó ara wa ni a máa lò. Mo máa tọrọ àforíjì nítorí pé àárọ̀ yìí nígbà tí bá mi tẹ àgbé wa dé máa dé, ó dé, ó lè tètè bí tó 5 lọ dé. Mi ò lè lọ gbé nǹkan tó yẹ kí n fi ṣe demonstration yẹn wá. Ó dàbí èèyàn ni. A máa ń pè ní CPR, coronary cardiopulmonary resuscitation, CPR. Ó follow ọ̀nà máa ń pè ní A mímí wa, ọ̀nà tàbí ilé ibi tí a máa ń gbà mí, B mímí wa àti C bí ẹ̀jẹ̀ ṣe ń yí lọ ní àárín ara wa. Tí irú kan yẹn bá ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ láàárín títì, ibi tí ò ti lè ṣẹlẹ̀, bí ṣe ń sọ̀rọ̀ yìí ó lè ṣubú. Wọ́n á ti ní pé kì í ṣe pé bóyá tó bá nígbà dókítà, dókítà, dókítà tí ìgbà ti dáhùn, ẹni tó bá súnmọ́ mi jù kí ó fọwọ́ ẹ̀ tó gbé ní orí ara wọn, kó máa tẹ igbá àyà mi sínú síta, sínú síta, kó máa kà á. Kí àwọn tó bá kù, wọ́n gbìyànjú láti pe ambulance. Tó máa bá àwọn èèyàn yẹn, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, ẹgbẹ́ hospital wa tó máa ń pè AED, a máa ń pè ní defibrillator. Wọ́n lè lò fún yìí, Ọlọ́run máa dóòlà ẹ̀mí ẹ̀. Tó jẹ́ pé ara kan tí a ṣe àǹfààní tí à ń jẹ níbí báyìí, ẹgbẹ́ àwọn ní àǹfààní yẹn ní gbogbo ẹ̀yẹn, ọkùnrin yẹn lè wà bákan náà lẹ́nu ẹ̀, ó lè má sí mọ́lẹ̀ ní. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, àwọn nǹkan kéékèèké yẹn ni a fẹ́ sọ fún ara wa láàárọ̀ yìí tí a lè sáré dá dòòlà ẹ̀mí ara wa. Ìkejì ni pé tí a bá ń jẹun lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé ló ti ń jẹun àbí ẹran á kó sí wọn lọ́fun, wọ́n á dẹ̀ gbàgbẹ́ kú. Àwọn tó dìjọ ń jẹun, àwọn tó dìjọ jókòó lórí tébù bẹ́ẹ̀ yẹn, wọ́n ti kó àbámọ̀. Tí wọ́n á sọ pé wọ́n ti fògùn sínú oúnjẹ yẹn. Tó bá di pé ibi tí wọ́n ti ń yá, tí wọ́n ti ń ṣe àyẹ̀wò àwọn òkú, wọ́n á rí pé ẹran ńlá tó fẹ́ gbé mì ló sá sí lọ́fun ló pa á. Orúkọ á ti dàgbà má sọ mí. Tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, nǹkan kékeré ni a láti ṣe. Tí ó bá yẹ pé ó ṣojú wa, kò dìgbà tí a bá jẹ́ dókítà tí ó tó dóòlà ẹ̀mí yàn. Ọmọ kékeré ó lè gbẹ̀mí bàbá ẹ̀ là. Tó bá di á kàn bọ́ sí ẹ̀yìn bàbá ẹ̀ ni, á fi ọwọ́ ẹ̀ báyìí, á fi gbá àárín eegun ẹ̀yìn ẹ̀ lẹ́ẹ̀mejì. Tó bá gba ẹran yẹn lè fò jáde. Tí ò bá fò jáde, á mú ọwọ́ ẹ̀, á fi ká ikùn ẹ̀, á tẹ̀ sínú ẹran yẹn ní ọ̀pọ̀ ọgbà ó máa fò jáde. Ọmọ kékeré náà tí nǹkan bá sápa lórí, a lè ṣe nǹkan kan náà fún un. Ní pàtàkì jùlọ, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ìlera tó pé ẹ̀bùn ní àtọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run á dẹ̀ fi ẹ̀bùn ìlera á fún gbogbo wa. A rí pé àwọn kan máa ń, àwọn máa ń pò wá ní Ọlọ́run sọ wá di tá ń wọlé, a nílò driver láì ra mọ́tò. Nǹkan tó jẹ́ kí àwọn olójú máa ṣe àyẹ̀wò fún ojú àwa tí a bá nífẹ̀ẹ́ sí, wọ́n wà nínú children hall. A lè wojú wa, ojú tó bá ní ìdí láti jẹ́ kí wọ́n kó máa kó náà join club àwọn onígò, wọ́n á sọ fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ọ̀rọ̀ wa kò ní pọ̀. Ẹni tó bá ní ìbéèrè ní ṣókí. Ẹ ṣeun. Tí o bá sí ìbéèrè, I close here.
Ǹjẹ́ a rí ìbéèrè?
Pé bàbá ti fún yín glasses, tẹ́ bá ti fi lè lólè yìí, ẹ gbúdọ̀ máa mú lóòrèkóòrè lójoojúmọ́. Ẹlòmíì máa ní ẹnu ìṣáàlú lè ní mi ní láti rìn. Ìgbà COVID, ṣé ẹ̀wẹ̀ torí pé jáde nílé yóò ẹ dáhùn àdúgbà during COVID, ẹ gbà wẹ̀ lọ́dún tí wà pé àwẹ̀ ni máa gbà tó máa tó tú wálẹ̀ ní máa tó jẹun. Nígbà ẹ ṣáà ń jẹ, ẹ ṣáà ń wẹ́ ẹ̀ tó ẹ máa tọ́jú kiri ìbí ẹyin ni bíi last month, bíi grandchildren yín, ẹ máa máa tọ́jú ẹ̀. Lọ́rọ̀ mi yé wa? So eléyìí, lens 2 years, prescription 5 years. Do you understand? The prescription is supposed to last for 5 years, while the lens is 2 years. And more importantly, for those of you that are 50 years and above, you need to learn to check your BP. Ẹ máa wo ìfúnpá yín lóòrèkóòrè. A lot of you are working for, but you don't know. So you need to take care of your health. You need to check your body as often as possible. Check your BP, drink water, and use your glasses well. Glasses táwọn fún yín, ẹ kọ́kọ́ máa fi kàwé ni o. Sọ̀rọ̀ mi yé yín, ẹ lè lò nínú òòrùn, yìí tẹ́ máa lò nínú òòrùn, wọ́n bá ti kọ́ fún yín pé yìí tẹ́ máa lò nínú òòrùn, ẹ máa yìí tó ń lò nínú òòrùn ẹ máa lò, ìyẹn máa ná yín lówó. So ẹ gbáradì. Ìbéèrè, do we have questions? Questions, questions, questions. Okay, about to start. Questions? Do we have questions? Ta ló ní ìbéèrè? Àwọn ẹni àti mummy wa, who has questions? Okay, ẹ béèrè.
I don't hear English. I don't hear speak in Àgbàdo.
Ẹ pè wá.
Àwọn àgbà lọ́wọ́ ẹ.
Bẹ́ẹ̀ a máa fún yín nọ́mbà. Good morning, sir. Yes. Phone number. Ẹ̀yin pastors church ẹ̀ máa wà ní ẹ̀sìn ẹ̀. I think we should start with you. Ẹ má bọ̀ sà, ẹ gòkè, ẹ má bọ̀, ẹ gòkè, ẹ.
Ọmọ ogun Kristi náà ni àwọn dókítà, àwọn tó ń dóòlà ẹ̀mí èèyàn, ọmọ ogun náà làwọn náà bákan náà. Ṣùgbọ́n tí wọ́n ṣe pé kí wọ́n jà, ṣùgbọ́n kí wọ́n ṣe pé kí wọ́n gba ẹ̀mí ènìyàn là, ọmọ ogun Kristi ni wọ́n gbogbo àwọn.
Gbogbo àwọn tó ń ṣe kí wà. Your name?
Okay, good morning, everyone. My name is Kehinde Oseni. I'm the president of Articulate Club of Nigeria, and we are the one organizing these eye glasses, free eye tests for the community, for people in the community. We are celebrating the third year remembrance of late Kabiyesi Anthony Akinrinade in conjunction with Articulate Club of Nigeria. So we are doing this free glasses eye test for people just to commemorate the third year anniversary of the late Kabiyesi. We pray God should continue to rest his soul in the perfect peace. So thank you very much. Thank you.
Which Kábíyèsí?
No, the late Kabiyesi, the late Kabiyesi of Agbado. That is His Royal Highness Kabiyesi Anthony Adetunji Akinrinade. You understand? So thank you. So we are the Articulate Club of Nigeria. So thank you very much. Thank you.
Àmọ́ orúkọ yín?
Rámọ́tà Adékúnlé.
Rámọ́tà Adékúnlé.
Adékúnlé.
Kí lórúkọ àdúgbò tá a wà? Ẹni kí ẹ pé?
Adékúnlé.
Adékúnlé, bẹ́ẹ̀ ni.
A wà ní Akínsànyà sẹ́yìn, Akínsànyà náà lè máa pè ní Street.
Kí lẹ wá ṣe bíbá yìí?
Àwa check, àwa check ara wa.
Ẹ kẹ́ wá ṣe àyẹ̀wò.
Àwa ṣàyẹ̀wò.
Báwo lẹ ṣe rí ètò àyẹ̀wò náà sí?
Ó dìgbà tó bá ṣe lè dá máa tó mọ̀.
Ẹ báwo lẹ̀yin ṣe rí sí àgbékalẹ̀?
I like ẹ̀, a lè ṣàdúrà fẹ́ni tí.
Ẹ ṣì wà lára tí wọ́n fẹ́ fún wọn tí pè yín àbí?
Wọ́n tí pè mí.
Ẹ máa ok. Báwo lẹ ṣe wá rí ètò yẹn sí gẹ́gẹ́ bí àwọn tó ṣe àgbékalẹ̀?
Ètò yẹn dà, ètò yẹn dà sẹ́.
Ok. Ẹ ṣe.
Ọmọ tó pé irú ẹ̀ wá sí àgbàdo, Ọlọ́run á bá wa fún ní apá, kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. Ọlọ́run á máa bá aṣọ níbi tó máa rá aṣọ, á máa aṣọ níbi tí ò máa rá aṣọ, kò ní kó sí kòtò ayé.
Orúkọ yín?
Mr. Ṣóyè Olú.
Ṣóyàn Ṣóyàn Olú. Àdúgbò rẹ̀ ń gbé?
Ìrógbó, number 45, Gbẹ̀ngà Daniel Street.
Kí la wá ṣe lọ́jọ́ ìbí? Kí la ṣe ń gbà lónìí?
Mo gbọ́ pé wọ́n ṣe test fáwọn èèyàn, èmi náà wá ṣe àyẹ̀wò ara.
Àyẹ̀wò ara. Ṣé ẹ ti ṣe àbí ẹ ṣe?
Ṣe fẹ́ ṣe.
Báwo lẹ ṣe rí ètò àyẹ̀wò ara tí wọ́n fẹ́ ṣe fún tí ẹ fẹ́ ṣe lọ́jọ́?
Tó dáa gan-an, ó tiẹ̀ yẹ kéèyàn máa ṣe pàápàá, kò ṣe má ṣe.
Ẹ ṣe púpọ̀.
Orúkọ mi ni Ìdòwú.
Ẹ́?
Ìdòwú.
Ìdòwú.
Adéọlá Ìdòwú Badmus.
Bẹ́ẹ̀ ẹ mo rí pé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ elétò ìlera tó wá ṣe àyẹ̀wò.
Bẹ́ẹ̀ ni, wọ́n pè wá síbí ni wọ́n ní ká bá wọn ṣe.
Báwo lẹ ṣe rí ètò àyẹ̀wò tí ẹ ṣe láti àná?
In fact, kódà Ọlọ́run ló ní kí wọ́n gbé ètò yìí kalẹ̀, ètò yìí ní agbára gan. Ṣé rí àwọn ará àgbàdo yìí? Ah, wọn ì ṣèfúnpá wọn rárá. Gbogbo àwọn ìyá yẹn pátápátá ń bí látànà. Ọpẹ́lọpẹ́ kínní yìí o. Àti enlight wọn gidi gan. Ìyá mi wà tó yẹ pé ìfúnpá ẹ̀ ti ga gan, tó yẹ kí àwọn ọmọ wọn bá wọn mójútó, ṣùgbọ́n lápẹ́ wọn kì í lọ ṣe rárá, kò yẹ kí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni ìtọ̀ ṣúgà náà, ẹ̀ gbogbo nǹkan tó ń rà fún wa ń bí kò tó wá lò ló ti pọ̀ jù. So ẹni tó gbé kinní kalẹ̀, Ọlọ́run á bá ní bùkún o. Tó bá yẹ kó bá lè bá wa fi ọjọ́ kún pàápàá, kò bá dáa jù, because kinní yìí ó wà very very important gidi gan ni, gan gan. So bí ṣe rí sí nìyẹn o, ó wà òkè gidi gan.
Abáńdíkà fojú ní wo tó bí àwọn mélòó ló ti wá láti àná?
Ah, àná yẹn, tí bá wo ìta ṣe fún wọn ní àná, bíi 100 kìíní kan la ṣe lánàá, 110, 110 people la ṣe fún ní àná. Tí bá dẹ̀ wo èní yìí náà báyìí sìn, it's over 100, 900 people now tá a ti ṣe fún lẹ́nìí náà. So àdẹ̀ tí kúrò bí ó ṣe dàgbò 4 ká tó kúrò, bí ó ṣe dàgbò 4.
Ẹ ṣe púpọ̀. Àmọ́ orúkọ yín?
Rámọ́tà Adékúnlé.
Rámọ́tà Adékúnlé.
Adékúnlé.
Kí lórúkọ àdúgbò tá a wà? Ẹni kí lẹ pé?
Adékúnlé.
Adékúnlé, bẹ́ẹ̀ ni.
A wà ní Akínsànyà sẹ́yìn, Akínsànyà náà lè máa pè ní Street.
Kí lẹ wá ṣe bíbá yìí?
Àwa check, àwa check ara wa.
Ẹ kẹ́ wá ṣe àyẹ̀wò.
Àwa ṣàyẹ̀wò.
Báwo lẹ ṣe rí ètò àyẹ̀wò náà sí?
Ó dìgbà tó bá ṣe lè dá máa tó mọ̀.
Ẹ báwo lẹ̀yin ṣe rí sí àgbékalẹ̀?
I like ẹ̀, a lè ṣàdúrà fẹ́ni tí.
Ẹ ṣì wà lára tí wọ́n fẹ́ fún wọn tí pè yín àbí?
Wọ́n tí pè mí.
Ẹ máa ok. Báwo lẹ ṣe wá rí ètò yẹn sí gẹ́gẹ́ bí àwọn tó ṣe àgbékalẹ̀?
Ètò yẹn dà, ètò yẹn dà sẹ́.
Ok. Ẹ ṣe.
Ọmọ tó pé irú ẹ̀ wá sí àgbàdo, Ọlọ́run á bá wa fún ní apá, kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. Ọlọ́run á máa bá aṣọ níbi tó máa rá aṣọ, á máa aṣọ níbi tí ò máa rá aṣọ, kò ní kó sí kòtò ayé.
Orúkọ yín?
Mr. Ṣóyè Olú.
Ṣóyàn Ṣóyàn Olú. Àdúgbò rẹ̀ ń gbé?
Ìrógbó, number 45, Gbẹ̀ngà Daniel Street.
Kí la wá ṣe lọ́jọ́ ìbí? Kí la ṣe ń gbà lónìí?
Mo gbọ́ pé wọ́n ṣe test fáwọn èèyàn, èmi náà wá ṣe àyẹ̀wò ara.
Àyẹ̀wò ara. Ṣé ẹ ti ṣe àbí ẹ ṣe?
Ṣe fẹ́ ṣe.
Báwo lẹ ṣe rí ètò àyẹ̀wò ara tí wọ́n fẹ́ ṣe fún tí ẹ fẹ́ ṣe lọ́jọ́?
Tó dáa gan-an, ó tiẹ̀ yẹ kéèyàn máa ṣe pàápàá, kò ṣe má ṣe.
Ẹ ṣe púpọ̀.
Orúkọ tèmi ni Nọ́ọ̀sì Bùnmi Ọlárẹ̀wájú.
Kí lẹ pé?
Nọ́ọ̀sì Bùnmi Ọlárẹ̀wájú.
Bùnmi Ọlárẹ̀wájú. Láti àná lẹ ti bẹ̀rẹ̀ ètò àyẹ̀wò tí ẹ̀ ń ṣe fún àwọn ènìyàn lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni àwọn nǹkan tí ẹ ti ìrírí yín lórí gbogbo àwọn tí ẹ ti ṣe àyẹ̀wò yẹn fún láti àná wá?
Ìrírí mi lórí gbogbo àwọn tí mo ti ṣe àyẹ̀wò fún ni wípé most of àwọn tí mo ṣàyẹ̀wò fún, nípa kidney wọn, nípa blood wọn, Nípa urine test wọn. Test tí mò ń ṣe, mò ń diagnose gbogbo body wọn láti brain dé ẹsẹ̀ wọn. Òun ni test tí mò ń ṣe fún wọn. So ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn nǹkan tí mo get ní body wọn, wọn rest, ẹlòmíì lack of calcium, ẹlòmíì intestine ẹ̀ kò wà okay, ẹlòmíì sugar ẹ̀, urine ẹ̀ kò wà okay. So a dẹ̀ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ oúnjẹ tó yẹ kán jẹ, àwọn bó ṣe yẹ kán ṣe nípa vein wọn, nípa calcium tó wà lára wọn, nípa àwọn èròjà tó wà lára wọn. A fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ lé lórí. So ohun tá a wá ṣe nìyẹn.
Ó ti tó bí àwọn bíi mélòó lẹ́nu àná sóni, wọ́n ti tó bí àwọn mélòó tẹ́ ti ṣe fún?
Ní àná, àwọn tá a ṣe test fún is 48 la ṣe lánàá. But Lọ́dọ̀ ti tèmi níbí ni o.
Lọ́dọ̀ tí yín àbí?
Lọ́dọ̀ tèmi níbí tèmi ń sọ̀rọ̀ lánàá, a ṣe 48. Lénìí sìn, a sì ń ṣe lọ́wọ́, a ti ṣe bíi 42, ṣùgbọ́n a sì wà lẹ́nu ẹ̀, a sì ń ṣe àti ìparí ẹ̀.
Pẹ̀lú gbogbo àyẹ̀wò ọjọ́ 3 tó ń ṣe, báwo lẹ ṣe rí sí lápapọ̀?
Àyẹ̀wò ọlọ́jọ́ 3 ẹ̀, ó bí èmi ṣe rí sí, mo rí pé ó wà okay, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a ṣe test fún, àwọn náà rí ibi tí ara wọn kù sí, torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bí body ẹ̀ ṣe wà tẹ́lẹ̀. So a dúpẹ́ fún àwọn tó gbé ètò yìí kalẹ̀ pé ká ṣe test fáwọn èèyàn, káwọn èèyàn ó lè mọ bí ibi tí body wọn kù sí, àtohun tán máa lò, àtohun tán máa ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀, àní wá wọn tí o iléeṣẹ́ wọn á máa tẹ̀síwájú o. Ẹ ṣé sà.
Adébùkọ́lá ọmọọba.
Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìlera tí ẹ̀ ń ṣe àyẹ̀wò fún wọn ni.
Mo jẹ́ kan lára òṣìṣẹ́ ìlera tá à ń ṣe àyẹ̀wò fún àwọn èèyàn wa.
Lẹ́nu àná sí òní, báwo lẹ ṣe rí àyẹ̀wò tí ẹ̀ ń ṣe fáwọn èèyàn, báwo lẹ ṣe rí sí?
Ah, ìkankan lálàlù akutu wu, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀ pé àìlera wà pẹ̀lú òun, tó dẹ̀ pé nígbà tá a ṣe àyẹ̀wò ni wọ́n tó mọ̀ pé yes, àìlera. Kódà gan-an tó bá sọ pé ẹ̀ walking death, ó pọ̀ nínú àwọn tá a ti yẹ̀wò látànà tí wọ́n dẹ̀ mọ̀ wípé yes, àwọn súnmọ́ bèbè kú. Àmọ́ nígbà tí a ṣe àyẹ̀wò fún wọn, Ọlọ́run tú àṣírí yẹn. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ìwọ̀nba oògùn tí à ń fún wọn bí, torí kò ń ṣe oògùn tó máa kíwẹ̀ tán. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn nífúnpá, oògùn tí wọ́n máa fi bẹ̀rẹ̀, wọ́n máa fi rówó lọ sí hospital, torí ìnáwó tó máa náà ṣe kékeré, ká má purọ́ tanra. Eléyìí tá fún wọn là ń pè ní first aid la ṣe fún wọn níbí. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí tí wọ́n gbé kalẹ̀ náà, ìdí tí wọ́n fi gbé kalẹ̀ náà, bàbá tó torí ẹ̀, Ọlọ́run á túbọ̀ tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà kò ní dàrú. Gbogbo ẹbí Akínrìnadé lápapọ̀ wọn ò ní bàjẹ́. Àwa náà ta wá, gbogbo wa ta wá fún wòsàn, àríwòsàn. Àárẹ̀ tó kọjá, tó máa kọjá ẹ̀mí wa, Ọlọ́run ò ní gbé bẹ́ẹ̀ nìkankan. Àwa tá à ń yẹ̀wọ̀n owó náà tá jẹ́ elétò ìlera, àní ṣàárẹ̀ tó ju ẹ̀mí wa lọ.
Ẹ̀yà ara yín ló máa gbé jáde níbí. Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Gbogbo system tí ó máa dá. Eléyìí dájú.
Ìyẹn kọ́kọ́ náà bọ̀ tó lè jẹ́ lára nǹkan tó máa ṣe tó máa jáde nínú BP kìíní nìkan ni.
Ẹ jọ̀ọ́.
Number one ni.